Ṣé kì í ṣe surprise tí wọ́n lẹ̀ ń gbé bọ̀ lélẹ̀?
Èyí túmọ̀ sí ìdáhùn ẹkú lé tó yẹ kí gbogbo yín ó dáhùn
Mo ti bá wọn dáhùn. Mo ti bá wọn dáhùn.
Ẹjọ́ ọgbẹ́ni sọ̀rọ̀ nìkan lọ́nìkan lọ́nìkan yẹn sọ̀rọ̀ mọ́ ojú òtì yìí ni.
Ẹ gbà mí.
Èwo rè bí ìgbàgbé? Èwo rè bí ègùn ìyá mi kọ́ lọ́sí lélẹ̀?
Egun ọkọ, egun kọ, ẹ ẹ dáhùn ṣé ẹ rẹ́ ni ẹ rí Yorùbá gidigidi ni kíyàn kíyàn.
Wọ́n ní ẹgbẹ́ ẹnu lọ́wọ́, kí ló dé?
Kó kí àwọn ta nígbà tó ń kò ní fẹ́ kú lójijì. Níbo ẹ ti ní pèkèrè tẹ gbé wá bá wọn nílé?
Ìpèkèrè kọ́ Yorùbá.
Ẹ wọ́n mọ̀ wáyé kújà rẹ̀ kẹgbẹ́ gbogbo ẹni sẹ́gbẹ́ kọ̀tọ̀ sọ̀rọ̀.
Ẹ wo, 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 ẹ ṣe sùúrù o. Èmi mo nílé mi mú kó gbogbo yín jọ, àti ẹ tó bá sì wù ní wọ́n pa. Ẹni tó bá wà mọ̀ pé kò tẹ́ òun lọ́rùn kó wọn gba ìyàwó mi, ó lè gbalẹ̀ ìyá rẹ̀.
Ọ̀jọ̀ pọ̀ bí yín ga. Níbo? Ẹ̀ tó bẹ̀. Ọ̀nà báàkì. Ẹ̀ ọ̀nà ìyàwó kọ̀ọ̀kan wọ́n ṣe. Ẹ̀ lè ṣe. Ẹ̀ lè ṣe. Ẹ̀ ṣe.
Ó ti yé mi, ó ti yé mi.